Èyí nìpinnu ilé-ẹjọ́ tó ga jùlọ lórí àwọn ẹ̀sùn tuntun tàtìkù fi kan Tinubu. Pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn ṣe ń wò fẹ̀tòfẹ̀tò tí gbogbo inú kóòtù sì dákẹ́ minimini láti gbọ́ ibi tí ìdájọ́ yóò forí sọ lórí ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn tí Alhaji Atiku Abubakar, olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé lóṣù kejì ọdún 2023 yìí, pè tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ẹgbẹ́ All Progressives Congress (APC) síwájú ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa, Supreme Court, tó wà nílùú Àbújá. Àwọn adájọ́ náà ti gbé ìpinnu wọn kalẹ̀. Wọ́n láwọn kò tí ì lè ṣe ìdájọ́ ojú ẹsẹ̀ lórí atótónu àti àwíjàre olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́, pàápàá lórí ẹ̀bẹ̀ tí Àtìkù tún bẹ̀ wọ́n pé kí wọ́n gba àwọn ẹ̀sùn tuntun tóun lọ gbà nílẹ̀ Amẹ́ríkà lòdì sí Tinubu wọlé. Wọ́n láwọn yóò gbé ìdájọ́ àwọn kalẹ̀ tó bá yá. Èyí wáyé nígbà tí onídàájọ́ Inyang Okoro ń ka ìpinnu ìgbìmọ̀ onídàájọ́ náà sáwọn èèyàn létí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2023 yìí. Ṣáájú làwọn adájọ́ náà ti kọ́kọ́ ké sí àwọn lọ́ọ̀yà tó ń ṣojú ọ̀kọ̀ọ̀kan olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ láti yẹ ìwé ẹ̀sùn àti àwíjàre kó wá wọn wò, èyí tí ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye lórí ẹ̀sùn tó bá súyọ níbi ìdìbò ààrẹ, ìyẹn Presidential Election Petition Tribunal, tó ti kọ́kọ́ ṣèdájọ́ lórí ẹjọ́ náà fi ṣọwọ́ sí wọn. Wọ́n sì ní káwọn lọ́ọ̀yà náà buwọ́ lùwé láti faramọ́ àlàyé, àwíjàre àti atótónu kó wá wọn bóyá ó péye, èyí tí ọ̀kọ̀ọ̀kan wọn sì ṣe bẹ́ẹ̀. Àwọn adájọ́ náà tún tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ sí ẹ̀bẹ̀ pàtàkì kan tí amòfin àgbà Chris Uche, tó jẹ́ agbẹjọ́rò Àtíkù Abubakar, bẹ ọba àwọn kóòtù náà pé kí wọ́n tẹ́wọ́ gba àwọn ẹ̀sùn tuntun tóun kó wá, èyí tó dá lórí bí wọ́n ṣe ní Tinubu yíwèé, ó ṣe ayédèrú sàbúkẹ́ẹ̀tì, ó sì purọ́ lábẹ́ ìbúra. Ó lóníbàárà òun rọ ilé-ẹjọ́ náà láti wo àwọn ẹ̀sùn àti ẹ̀rí wọ̀nyí, kí wọ́n wo bó ṣe tẹ̀wọ̀n tó, kí wọ́n sì ṣèdájọ́ òdodo. Ó ní àdúrà oníbàárà òun, ìyẹn Àtíkù, ni pé kílé-ẹjọ́ gíga jùlọ yẹ àga mọ́ Tinubu nídìí, kí wọ́n sì dá a lẹ́bi pé kò kúnjú òṣùwọ̀n láti díje tàbí wà nípò ààrẹ. Àmọ́ ìsọ̀rọ̀ nígbèsì lójú ẹsẹ̀ làwọn lọ́ọ̀yà olùjẹ́jọ́, ìyẹn amòfin àgbà Abubakar Mahmood tó ṣojú fún àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission (INEC), àti amòfin àgbà Olóyè Wọlé Ọlánìpẹ̀kun tó ṣojú fún ààrẹ Bọ́lá Tinubu, àti amòfin àgbà Akin Olújìmí tóun dúró fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti nawọ́ wọn sókè tí wọ́n sì tako ẹ̀bẹ̀ Àtíkù. Wọ́n ní kílé-ẹjọ́ má ṣe gba àwọn ẹ̀sùn tuntun wọ̀nyí wọlé torí ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ ni, tí kò sì nítumọ̀ ní pẹ̀lú. Èyí làwọn agbẹjọ́rò náà ṣe fàǹfà mọ́ ara wọn lọ́wọ́ tílé-ẹjọ́ náà fi lọ fún ìsinmi ráńpẹ́. Nígbà tí ìjókòó bẹ̀rẹ̀ padà, àwọn adájọ́ náà fẹnukò pé àwọn máa lọ yiri gbogbo ẹ̀bẹ̀ àti àwíjàre wọ̀nyí wò, àwọn yóò sì gbé ìdájọ́ kalẹ̀ tó bá yá. Ìgbẹ́jọ́ náà sì ń tẹ̀síwájú di bá a ṣe ń sọ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.